Ní orúkọ Jésù, Baba, mo yìn ọ́ nítorí pé ẹ dára sí mi, ẹ fẹ́ mi. Ògbénu wúńdíá Ṣọlá, alátìlẹ́yìn mi, olóore mi, olùrànlọ́wọ́ mi, alábàárò mi, atẹ́rẹrẹ kárí ayé, ọ̀gbàgbà tó ń gbà mí, ọba tó rán mi iṣẹ́ tó tì mí lẹ́yìn, ọba tí ò dojú àdúrà tì mí, Alpha àti Omega mi, olùrànlọ́wọ́ mi, olùpèsè mi, olùgbèjà mi, alábùkún fún ni yín nínú ayé mi. Láìsí ẹ̀yin kò sí èmi o. Ẹ̀yin lẹ ń pèsè fún mi, ẹ̀yin lẹ ń bùkún fún mi, ẹ̀yin lẹ jẹ́ ń tọrọ jẹ, ẹ̀yin lẹ jẹ́ ń ṣalẹ̀ jẹ, ẹ̀yin lẹ gbé mi ga ju ọ̀tá mi lọ. Ọba tí ó ń fi oúnjẹ dáradára bọ́ mi, ọba tó ṣe mí ní orí, tí kò jẹ́ kí n jẹ́ èrò, gẹ́gẹ́ bí ẹ ti sọ nínú Deuteronomy orí 28 ẹsẹ̀ 13. Ẹ̀yin ni olùṣọ́ àgùntàn mi, ọba tí kò jẹ́ kí n ṣe aláìní, ọba tí ó mi dùbúlẹ̀ nínú pápá oko tútù. Ẹ mú mi lọ sí ìhà omi dídákẹ́ rọ́rọ́, ẹ tu ọkàn mi lára. Ẹ mú mi lọ nípa ọ̀nà òdodo nítorí orúkọ yín. Nítòótọ́ Ọlọ́run ìgbàlà mi, bí mo tilẹ̀ ń rìn láàárín àfonífojì ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan, nítorí tí ẹ̀yin pẹ̀lú mi, ọ̀gọ yín àti ọ̀pá yín ń tù mí nínú. Ẹ̀yin tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ ní iwájú mi. Ẹ̀mí mọ́ ní ojú àwọn ọ̀tá mi òun ni mo ti ń gbádùn ayé mi. Ní ojú àwọn ọ̀tá mi mo ti ń jẹ tí mò ń mu. Ní ojú àwọn ọ̀tá mi lẹ ti dé mi ládé ìyè, ẹ dé mi ládé ògo. Ní ojú àwọn ọ̀tá mi lẹ ti mú mi ga jù wọ́n lọ. Ẹ̀yin jẹ́ kí n borí ọ̀tá mi, ẹ jẹ́ kán borí mi. Ayérayé o, ẹ̀yin máa da oró sí mi ní orí, ago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Nítòótọ́ ire àti àánú yín ni yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. Èmi ó sì máa gbé ilé yín títí láéláé. Ẹ̀mí mímọ́, mo yìn ọ́ nítorí pé ẹ ò dojú àdúrà tì mí. Ẹ̀yin lẹ dá mi, ẹ̀yin lẹ dá ilẹ̀ àti ẹ̀kún rẹ̀. Ẹ dá ayé àti gbogbo àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Ẹ ṣeun nítorí pé ẹ fi ìdí mi sọlẹ̀ sínú yín. Ẹ gbé mi ka orí àpáta yín. Ẹ ò jẹ́ kí ayé kó rí mi mú. Gbogbo ìgbà ni mò ń dúró lórí Kristi àpáta tí mò ń fi gbogbo ẹnu sọ pé àwọn ilẹ̀ tó kù iyanrìn ni. Àwọn ilẹ̀ tó jẹ́ iyanrìn yìí, ẹ jọ̀ọ́ lágbára lé mi lórí. Ẹ jẹ́ kí Sátánì kó fà mí lulẹ̀. Ẹ sọ mí di àpáta ìdìgbòlù. Ẹ sọ mí di ẹni tí ẹnikẹ́ni bá súnmọ́ láti ṣe níbi wọn ó fọ́ túútúú. Ẹ sọ mí di ẹnikẹ́ni tí ń bá kọlù tí wọn ó lọ pẹtẹpẹtẹ. Ẹ̀yin lẹ jẹ́ bẹ́ẹ̀ nínú ayé mi o. Ẹ gbé mi kalẹ̀ fún ìbùkún fún gbogbo ènìyàn. Ẹ ṣí ilẹ̀kùn irin àti ti idẹ tí ọmọ aráyé tì mọ́ mi. Ilẹ̀kùn irin, ilẹ̀kùn idẹ tán tì mọ́ ògo mi, tán rò wípé mi ò kò ní ṣe é ṣí. Ẹ̀yin ọ̀run fi ọwọ́ agbára yín ṣí. Ẹ dẹ̀ sọ di èèwọ̀ fún wọn láti tì í. Sátánì ò rí lẹ̀kùn ògo mi tì mọ́. Ìkà ènìyàn ò rí lẹ̀kùn ọlá mi tì mọ́. Ẹ gbé mi ga ju gbogbo àwọn ọ̀tá mi lọ. Ẹ ń gbé mi níjà ní gbogbo ìgbà. Láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ ẹ ń gbé mi níjà. Ọba tó ń pèsè fún àìní mi. Ẹ̀yin ni mo dá gbogbo ọpẹ́ padà fún torí pé èmi ó wá sí ẹnu ọ̀nà yín tí èmi ti ọpẹ́ àti sí àgbàlá yín tí èmi ti ìyìn. Ẹ̀yin ni èmi ó fi ọpẹ́ fún nítorí láìsí ẹ̀yin kò lè sí èmi. Ẹ̀yin lẹ wà tí mo fi ń jẹ́yàn. Ẹ̀yin lẹ mí ìyè sí mi tí mo fi wà láyé, tí mo fi wà láàyè. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni Sátánì tí wá bẹ̀ mí wò láti fa ẹran ara mi ya, ṣùgbọ́n ẹ gbà fún Ọlọ́run mi. Ẹ sọ ẹ̀jẹ̀ mi di ìkorò fún Sátánì. Ẹ sọ fún wípé kò ní agbára lórí mi. Ẹ sọ mí di ẹrù jẹ̀jẹ̀ fún Sátánì. Ẹ sọ ẹran ara mi di èèwọ̀ fún. Ẹ pààlà sáàárín èmi àti ẹ̀. Ẹ jẹ́ kó mọ̀ wípé òun ò lè fọwọ́ kàn mí. Mo dúpẹ́ lórí ọkọ mi, mo dúpẹ́ lórí àwọn ọmọ tí ẹ fi fún mi. Mo dúpẹ́ fún ààbò yín lórí gbogbo wọn. Ẹ jẹ́ kí ayé sọ wọ́n di ìdàkudà. Ẹ jẹ́ kí ọmọ aráyé rí wọn mú. Ǹjẹ́ èmi ni fún ọkọ àti fún àwọn ọmọ tí ẹ pèsè fún mi. Ẹ jẹ́ kí iṣẹ́ wọn kó di ìṣẹ́. Ẹ ṣeun ọmọ Ọlọ́run. Kristi Jésù, ẹ máa ṣe o. Tí ni wọ́n máa yìn ọ́, Ọlọ́run mi, títí ni wọ́n máa fọpẹ́ fún yín. Jòhánù kìíní orí 1 ẹsẹ̀ 8 sọ wípé Bí èmi bá ní èmi kò dẹ́ṣẹ̀, èmi ń tan ara mi jẹ ni, òtítọ́ kò sì sí ní inú mi. Olóòótọ́ àti olódodo ni ẹ̀yin Ọlọ́run láti dárí ẹ̀ṣẹ̀ mi jì mí tí mo bá jẹ́wọ́ ẹ̀. Olúwa, ẹ wẹ̀ mí nù kúrò nínú àìṣòdodo mi gbogbo. Nítorí pé ojú ẹ̀yin Ọlọ́run korò sí ẹ̀ṣẹ̀. Ẹ fẹ́ ẹlẹ́ṣẹ̀ ṣùgbọ́n ẹ fẹ́ ẹ̀ṣẹ̀ ọwọ́ ẹ̀. Gbogbo ọ̀nà tí mo gbà tí mo ti ṣẹ̀ sí yín, ẹ̀mí ẹ fi àánú yín dáríjì mí. Gbogbo ibi tí mo ti kọjá ààyè mi níwájú yín, gbogbo ibi tí mo ti já yín kulẹ̀, gbogbo ibi tí mo ti ṣẹ̀ sí ògo yín, tí mo ti dákẹ́ nígbà tó yẹ kí n sọ̀rọ̀, Olúwa, ó yẹ dáríjì mí. Ẹ jẹ́ kí àánú fọhùn lórí ayé mi. Ẹ̀mí ẹ jẹ́ kí àánú fọhùn lórí ayé mi. Bí ẹkún Jeremiah orí 3 ẹsẹ̀ 22 àti 23 ṣe sọ wípé àánú yín ni kò jẹ́ kí èmi àti ìdílé mi ti parun, nítorí àánú yín kò lópin sí wa. Ọ̀tun ni ní òrò òwúrọ̀, títóbi ni òtítọ́ yín, Olúwa. Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 17 wípé nítorí náà bí ẹnikẹ́ni bá wà nínú yín, ó di ẹ̀dá titun. Ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsi wọ́n di titun. Ní orúkọ Jésù láti òní lọ, mo di titun. Mo di ẹ̀rù jẹ̀jẹ̀ sí Sátánì lọ́rùn. Mo ti di kò ṣe é mú fún ọ̀tá. Èmi àti ọkọ àti ọmọ mi ti di iná fún oṣó àti àjẹ́. Ọ̀tá ò lè fi ọwọ́ kàn wá mọ́. A ti di kò ṣe é dá dúró fún ẹnikẹ́ni. A ti kọjá lọ sí ibi tí ó ga ju ti àwọn ọ̀tá wa lọ. Ilẹ̀kùn ayọ̀ wa ti ṣí. Ilẹ̀kùn ìrànlọ́wọ́ wa kì yóò tì mọ́. A ti di kò ṣe é mú fún àwọn ìka ènìyàn. Àwa ò ní bá wọn kú ikú àdákú. Ikú àjọkú ó di èèwọ̀ fún èmi àti ọkọ àti ọmọ mi. Fílípì orí 4 ẹsẹ̀ 13, nítorí èmi lè ṣe ohun gbogbo nínú Kristi ẹni tó ń fi agbára fún ni. Ẹ̀yin ọmọ Ọlọ́run, mo rọ̀ yín, ẹ máa gba àdúrà yìí ní ojoojúmọ́. Ẹ máa jẹ àjẹsára yìí ní ojoojúmọ́. Ẹ máa ka àyájọ́ Jésù Kristi ní ojoojúmọ́. Ní gbogbo ìgbàkígbà tí Sátánì bá pète pèrò láti bẹ̀ yín wò, bá iná ni. Iná ló máa bá. Gbogbo ìgbà Sátánì bá ti wá yẹ̀ yín wò, yẹ ọkọ yín, yẹ ọmọ yín, yẹ ìyàwó yín wò, iná ló máa bá. Gbogbo ìgbà tó bá ti dé ẹnu ọ̀nà yín, iná ló máa bá. Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run lẹ́ ń jẹ nínú ilé yín ní gbogbo ìgbà. Mo fẹ́ kí ẹ máa tẹ́tí sí fọ́nrán yìí ní gbogbo ìgbà. Láṣálẹ́ tẹ bá fẹ́ sùn, ẹ tẹ̀ sílẹ̀, ẹ tàn sílẹ̀. Láàárọ̀ tẹ bá múra, ẹ tàn sílẹ̀. Máa fi orúkọ yín sí ibi tó bá yẹ. Ibi gbogbo ẹ bá ṣe ń sọ yẹn, máa sọ pé èmi, èmi, èmi. Nítorí ẹ la ṣe record ẹ̀ ní èmi, èmi. Ẹ máa pè mọ́ra yín, àpè mọ́ra là ń pè tèmi dire. Ẹ jẹ́ ká múra sí àdúrà dáadáa. Ẹni tó bá gbàdúrà, òun ni àdúrà ń gbọ́ ló ń jẹ́ fún o. Àdúrà ṣe pàtàkì. Ṣó ṣe é ṣe kí ìyá àti bàbá kó máa sọ̀rọ̀ lójúmọ́? Ṣó ṣe é ṣe kí ọmọ àti bàbá kó máa sọ̀rọ̀ lójúmọ́? Ṣó ṣe é ṣe kí ìyá àti ọmọ kó máa sọ̀rọ̀ lójúmọ́? Tó bá ṣe é ṣe kí tọkọtìyàwó máa sọ̀rọ̀ lọ́sẹ̀ kan, lóṣù kan, bó bá design ẹ̀ bẹ́ẹ̀, kò ṣe é ṣe láti máa bá Ọlọ́run sọ̀rọ̀ ní ìṣẹ́jú ìṣẹ́jú. Ìṣẹ́jú ìṣẹ́jú nítorí òun ló dá wa. Àgùntàn pápá rẹ̀ ni wá. Òun la máa bá sọ̀rọ̀ ní gbogbo ìgbà. A máa jí ọ̀rọ̀ ẹ̀ lẹ́nu. A ní jẹ́ kó sú, a ní jẹ́ kó rẹ̀ wá. Èmi lè ṣe ohun gbogbo nínú Kristi ẹni tí ń fi agbára fún ni. Philippians orí 4 ẹsẹ̀ 13. Agbára mi di ọ̀tun. Agbára tí wọ́n fi ṣe àṣeyọrí ní ilé ayé. Agbára tí ẹnikẹ́ni ò fi lè dá mi dúró, ó ti di tèmi. Mo ti di ẹ̀rùjẹ̀jẹ̀ fún gbogbo àwọn afojúfẹ́ni má fi ọkàn fẹ́ni. Gbogbo àwọn tó ń rojọ́ mi káàkiri. Gbogbo àwọn tó ń pé ní méjì mẹ́ta nítorí ògo mi, nítorí ògo ọmọ mi, nítorí ògo ọkọ mi. Mo ti di ẹ̀rù jẹ̀jẹ̀ fún wọn. Wọ́n kàn ń rí lásán ni wọ́n ò lè ṣe mí ní nǹkan kan. Wọ́n kàn ń rí ògo mi tó ń tàn ni wọ́n ò lè sún mọ́ mi. Iná Ọlọ́run ti yí mi po. Iná ẹ̀mí mímọ́ ti ń jó yí mi po. Ibikíbi tí n bá dé, àwọn ọ̀run gba ibẹ̀ fún mi. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ó ní ibikíbi tí n bá dé, òun ó gbà fún mi. Tí n bá dé àárín àwọn ọ̀tá yẹn, Ọlọ́run yóò gba ibẹ̀ fún mi. Tí n bá dé àárín àwọn abínú ẹni, Ọlọ́run yóò gba ibẹ̀ fún mi. Ó ti di kò ṣe é mú fún wọn. Ibikíbi tí n bá tẹ̀, àgbàgbé ni. Ohunkóhun tí n bá ṣe, àṣegbé ni. Ohunkóhun tí n bá sọ, àsọgbé ni. Ìdí nìyí tẹ́yin náà fi máa ní láti ṣọ́ra, ẹ ní láti ṣọ́ra gidigidi, gidigidi nítorí ọ̀rọ̀ Ọlọ́run kì yóò lọ láìṣẹ. Gbogbo ohun tó bá lò máa ṣe fún yín ló máa ṣe. Agbára tí ẹnikẹ́ni ò lè dá dúró ti di tèmi. Mo ti di ẹ̀rùjẹ̀jẹ̀ fún gbogbo àwọn afojúfẹ́ni má fi ọkàn fẹ́ni. Mo ti di bulldozer fún àwọn tí wọ́n kóra wọn jọ nítorí ògo mi, nítorí ògo ọmọ mi, nítorí ògo ọkọ mi. Mo ti di bulldozer fún wọn. Mo ti di igi àràbà tó ń pèsè oúnjẹ fún gbogbo ènìyàn. Mo ti di olórí rere. Ọwọ́ ẹnikẹ́ni kì yóò lè ká mi. Mo ti gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀ kí n bá lè kọjú ìjà sí àrékérekè èṣù. Èmi mọ̀ wípé kì í ṣe Ẹ̀jẹ̀ àti ẹran ara ni mò ń bá ja ìjàkadì. Nítorí náà ni mi ò ṣe kúrò níwájú Ọlọ́run alààyè. Nítorí náà ni mo ṣe takú sínú Kristi Jésù. Èmi wọ inú ẹ̀mí mímọ́ lọ, ẹ̀mí mímọ́ wọnú Jésù. Jésù wọnú Ọlọ́run alààyè. Tí ó bá ti ṣe é ṣe fún ẹnikẹ́ni láti rí Ọlọ́run mú, báwo ni wọ́n ṣe fẹ́ dọ́dọ̀ Jésù? Báwo ni wọ́n ṣe fẹ́ dé ọ̀dọ̀ ẹ̀mí mímọ́? Kán tó wá dé ọ̀dọ̀ mi, èmi ti di kò ṣe é mú, mo ti di kò ṣe é ṣe níbi. Èmi mọ̀ pé àwọn ìjòyè, àwọn ọlọ́lá, àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí àti àwọn ẹ̀mí búburú ní ojú ọ̀run kò lè súnmọ́ mi nítorí mo ti gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀. Mo sì ti mú àpáta ìgbàgbọ́ láti máa fi paná gbogbo ọfà ẹni ibi. Mo ti kọjú ìjà sí Sátánì àti àwọn ẹranko rẹ̀ lórí iṣẹ́ ìránṣẹ́ mi, lórí iṣẹ́ mi, lórí okòwò mi, lórí ayé mi, lórí àlàáfíà mi, lórí ògo mi, lórí ayọ̀ mi, lórí ọkọ mi, lórí ọmọ mi. Bí wọ́n ṣe gbélé ayé pẹ̀lú ayọ̀ àti àlàáfíà, lórí bí wọ́n ṣe rí ògo mi lò, lórí bí ògo mi ò ṣe ní dòkú, lórí bí mi ṣe ní ṣe ẹrú sìn lábẹ́ ògo mi, lórí bí ìràwọ̀ mi ò ṣe ní dòkú, lórí bí ìmọ́lẹ̀ mi yóò ṣe tàn káàkiri, lórí àti má wáyé asán, lórí àti ṣe rere. Mo ti kọjú ìjà sí Sátánì, ó ti sá òun àti àwọn ẹranko rẹ̀ lórí àti ṣe rere mi, lórí ìtẹ̀síwájú mi, lórí ìdáwọ́lé mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi. Sátánì àti àwọn ẹranko ẹ̀ wọ́n sì ti sá kúrò níwájú mi ní orúkọ Ọlọ́run alààyè. Nítorí náà ni èmi ṣe gbé Olúwa ka iwájú mi ní ìgbà gbogbo, nítorí tí ó wà ní ọwọ́ ọ̀tún mi. A kì yóò ṣí mi ní ipò. Kò sí ẹni tí yóò ṣí mi kúrò ní ipò. Ìgbà tí mo ti wọnú ògo lọ, kò sí ẹni tí ó lè ṣí mi nípò. Mo ti wọnú ọlá lọ, kò sí ẹni tó máa ṣí mi nípò. Mo ti wọnú ìbùkún rẹpẹtẹ lọ, kò sí ẹni tó máa ṣí mi nípò. Mo ti wọnú àlàáfíà lọ. Nítorí náà ni ẹ̀yin Ọlọ́run lẹ̀ ní jẹ́ kí n rí ìdìbàjẹ́. Ẹ̀yin ti fi ipa ọ̀nà ìyè yín hàn mí. Ní iwájú ẹ̀yin Ọlọ́run ni ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ wà. Ní ọwọ́ ọ̀tún rẹ̀ ni dídùn ayọ̀ mi wà láéláé. Psalm 8 verse 4. Kí ni mí, Olúwa, tí ìwọ fi ṣe ìrántí mi àti tí ìwọ fi ń bẹ̀ mí wò? Ẹ̀yin fi mí ṣe olórí gbogbo iṣẹ́ ọwọ́ yín ọjọ́ márùn-ún àkọ́kọ́ kẹ́ tó dá ènìyàn, ẹ tún wá fi ohun gbogbo sí abẹ́ ẹsẹ̀ mi. Olúwa mi, ìwọ ni èmi ó máa júbà fún. Olúwa, Olúwa mi, orúkọ rẹ ti ní ìyìn tó ní gbogbo ayé. Ọ̀tá wí ní ọkàn rẹ̀ wípé, egungun mi ti gbẹ, ògo mi ò lè jáde mọ́. Ṣùgbọ́n ògo ni fún ìwọ Ọlọ́run lókè ọ̀run, àti ní ayé àlàáfíà. Egungun gbígbẹ mi ni ó ti yè. Àlàáfíà àti ẹ̀mí gígùn ni èmi ò fi lo ilé ayé. Màá pẹ́ láyé, ojú mi ò ní rí ibi. Ibi jìnnà sí mi. Ìbànújẹ́ jìnnà sí mi. Ẹkún jìnnà sí mi. Àìríbátiṣe jìnnà sí mi. Àìrọ́nà gbégbá jìnnà sí mi. Gbèsè jìnnà sí mi. Ká tọrọ jẹ jìnnà sí mi. Èmi ò ní mọ sàárè ọmọ. Èmi ò ní di opó ọ̀sán gan. Ọkọ mi ò ní di opó ọ̀sán gan. Mi ò ní di ẹrù àgbékiri. Mi ò ní ṣe àṣedànù lórí ọmọ àti lórí ọkọ. Màá jèrè ìgbéyàwó mi. Màá jèrè gbogbo ọmọ tí Ọlọ́run fi fún mi. Gbogbo ọmọ tí Ọlọ́run fi fún mi pátápátá, òun ni màá jèrè wọn. Ọmọ àti ọmọ ọmọ tó dára, wọn ò yí tábìlì mi po. Àwọn ọmọ mi ò ní ṣe ẹrú ara wọn. Wọn ò ní ṣe ẹrú ẹgbẹ́ wọn. Ẹ ó bá mi pèsè iṣẹ́ rere fún wọn. Lórúkọ Jésù, wọn ní rógun ìdádúró lẹ́nu iṣẹ́ wọn. Iṣẹ́ wọn yóò tẹ̀síwájú. Ẹ ó jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ okòwò ńlá. Ẹ ó sọ wọ́n di alábùkún fún. Lórúkọ Jésù, gbogbo àwọn tó tinú mi jáde, alábùkún fún ni wọ́n ó jẹ́. Wọ́n ó jẹ́ ìbùkún fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Wọ́n ti di ńlá lórúkọ Jésù. Wọn ò ní gbé egun eléegun. Wọn ò ní ya àgàn àárọ̀. Wọn ò ní ya ọ̀gàn ọ̀sán. Wọn ò ní ya àgàn alẹ́. Ayé ò ní fi ọmọ, ọmọ ọmọ àti ọmọ ọmọ dà mí láàmú. Ayé ò ní fi ọmọ, ọmọ ọmọ àti ọmọ ọmọ dá mi lóró. Àwọn ọmọ mi ni wọ́n ó ṣe òbí àwọn ọmọ wọn dalẹ́. Gbogbo àwọn ọmọ mi pátá ni wọ́n ó ṣe òbí àwọn ọmọ wọn dalẹ́. Orí olórí ò ní jèrè làálàá wọn. Wọn ò ní bá wọn lóyún àní ìbí. Àwọn ọmọ mi ò ní bí tán kú. Wọn ò ní bí òkú ọmọ. Ààbò Ọlọ́run dájú lórí àwọn àti ọkọ àti aya wọn. Ọ̀nà òkè ti là fún wọn. Ìmọ̀ràn ìkà ò ní ṣẹlẹ̀ wọn lórí. Àwọn ìkà ènìyàn ò ní bá wọn rìnrìn àjò ayé wọn. Wọn ò ní ní ọ̀rẹ́ ìkà. Abánidámọ̀ràn ìkà wọn ò ní jẹ́ tiwọn. Àwọn ọmọ mi ò ní ya ọmọ kọ́mọ. Wọn ò ní ya ọmọ Bélíálì. Wọn ò ní kúrò níwájú yín. Wọn ò ní tẹ̀lé Sátánì lẹ́yìn. Wọn ò ní kó ìtìjú bá mi. Wọn ò ní kó ìtìjú bá ẹ̀yin Ọlọ́run. Wọn ó máa polongo ògo yín. Ayé ọmọ mi yóò máa polongo títóbi yín. Ìdáwọ́lé wọn yóò máa yọrí sáyọ̀. Èrèdí tẹ́ fi dá wọn, wọn ò rí lò nílé ayé. Wọn ò ní fàìsàn lògbà. Wọn ò ní dẹrù àgbékiri. Gbogbo agbára ogun ìdílé Di asán níwájú mi. Ní orúkọ Jésù, mo ti borí gbogbo agbára àṣàsí àti èpè ìdílé, gbogbo agbára tó ń dá ìdílé dúró, gbogbo agbára tó ń sọ ìdílé di aláìmọ̀ọ́ṣe, ó dòkú lórí ayé mi. Àìsàn ìdílé ò lágbára lórí mi. Ohun tó ń dá mi dúró níbi àṣeyọrí, ó ti bìlà fún mi. A kì yóò dá mi dúró níbi àṣeyọrí. Ayọ̀ ni màá fi ṣàṣeyọrí. Ayọ̀ ni fún mi láàárọ̀, ayọ̀ ni fún mi lọ́sàn-án, ayọ̀ ni fún mi ní alẹ́. Bá àwọn ọmọ ìbànújẹ́, ayọ̀ àti àlàáfíà ni wọ́n fi lo gbogbo ọdún ayé mi. Ayọ̀ àti àlàáfíà ni wọ́n fi lo ohun gbogbo tí Ọlọ́run fún mi. Mi ò ní rógun àkóbá, mi ò ní rógun ẹjọ́, mi ò ní di èrò ọgbà ẹ̀wọ̀n. Ohun gbogbo tí mo bá ń ṣe ni Ọlọ́run máa máa darapọ̀ mọ́ mi. Mi ò ní rìn ní ọjọ́ tí ewu ń pọ̀. Mi ò ní rìn ní ọjọ́ tí ewu bá wà ní ọ̀nà. Mi ò ní gbégbá bárà. Mi ò ní wà nílé nígbà tí ewu bá wà ní àdúgbò. Ewu àdúgbò ò ní wu mí. Ewu orílẹ̀-èdè ò ní wu mí. Ewu àyíká àti agbègbè ò ní wu mí. Mi ò ní tọrọ jẹ. Mi ò ní yáṣọ wọ̀. Mi ò ní sùn lábẹ́ bíríìjì. Ìgbéyàwó mi ò ní dàrú. Ní orúkọ Jésù, obìnrin ìkà ò ní gba ipò mi ní ilé ọkọ. Èmi kì yóò fi àìlera lo ilé ayé mi, nítorí pé a sá Jésù ní ọgbẹ́ nítorí ìrékọjá mi. A pa á ní ara nítorí àìṣedéédé mi. Ìnà àlàáfíà mi wà lára ọmọ Ọlọ́run, àti nípa ìnà Jésù ni a fi mú mi lára dá. Ó jọ àwọn èèyàn ìkà wọ́n kó ara wọn jọ, ṣùgbọ́n kì í ṣe nípasẹ̀ Ọlọ́run. Nítorí náà ẹnikẹ́ni tó bá dìtẹ̀ sí mi yóò ṣubú. Nítorí náà kò sí ohun ìjà tí a ṣe sí mi tí yóò lè ṣe èmi àti ìdílé mi ní ibi kankan. Gbogbo àwọn tó dìde sí mi ní ìdájọ́ ni ẹ̀yin Ọlọ́run yóò dá lẹ́bi. Èyí yìí ni ogún àwa ọmọ rẹ, Olúwa. Ìwọ ni ó la òkun pupa níyà fún àwọn ọmọ Ísírẹ́lì. Gbogbo ohun tó dàbí ogun Fáráò ní ẹ̀yìn mi àti òkun pupa níwájú mi. Ọlọ́run mi, síbẹ̀ agbára yín wà, síbẹ̀ agbára yín fọhùn, síbẹ̀ agbára yín ṣiṣẹ́ ìyanu, síbẹ̀ agbára yín ṣiṣẹ́ àlàáfíà, síbẹ̀ agbára yín pín òkun pupa níyà. Lórúkọ Jésù, gbogbo ohun tó dàbí òkun pupa nínú ayé mi, ẹ̀yin Ọlọ́run á pín níyà, kí èmi bá lè ráyè lọ síbi ìṣerere mi. Gbogbo òkun pupa tí ò jẹ́ ń gòkè, gbogbo òkun pupa tí ò jẹ́ ń lólùrànlọ́wọ́, gbogbo òkun pupa tí ò jẹ́ kí n rọ́nà lọ, gbogbo òkun pupa tó ń dẹ́rù bà mí, gbogbo òkun pupa tó dá mi dúró sójú kan, gbogbo òkun pupa tó jẹ́ kí n máa yí lójú kan, gbogbo òkun pupa tó sọ mí dà láìmọ̀ṣe, gbogbo òkun pupa tí ò jẹ́ ní ẹ̀rí, gbogbo òkun pupa tó ń halẹ̀ mọ́ mi lóru àti lọ́sàn-án. Mo dúpẹ́ nítorí pé ẹ ti pín wa níyà, èmi ti kọjá lọ síbi ìṣerere mi. Gbogbo òkun pupa tí ò jẹ́ ń rí, tí ò jẹ́ ká láàánú súnmọ́ mi, Olúwa, mo dúpẹ́ pé ẹ ti pín wa níyà, kí èmi àti olóore mi bá lè pàdé. Mo pàṣẹ àlàáfíà sí àyíká àti agbègbè mi. Mo pàṣẹ ààbò sí àdúgbò mi. Mo pàṣẹ àánú, àánú ẹ̀yin Ọlọ́run alààyè sí àdúgbò mi. Mo pàṣẹ ìtẹ̀síwájú sí orílẹ̀-èdè mi. Mo pàṣẹ ayọ̀ tó dára sí orílẹ̀-èdè mi. Mo pàṣẹ ìmúpadàbọ̀sípò sí orílẹ̀-èdè mi. Jẹ́ kí orílẹ̀-èdè mi kó gba àtúnṣe. Jẹ́ kí ohun gbogbo rójú ní orílẹ̀-èdè mi. Ẹ darapọ̀ mọ́ àwọn olórí lórílẹ̀-èdè kẹ́ bá wọn ṣiṣẹ́. Ẹ fi àánú àwọn tálákà sí ọkàn àwọn olórí. Bíbélì ní wípé nígbà tí àwa bá kọ etí dídi sí igbe àwa tálákà, nígbà náà ni ẹ̀yin Ọlọ́run yóò kọ etí dídi sí igbe wa. Nítorí pé a kò fẹ́ kẹ́ kọ etí dídi sí wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Olúwa, ẹ darapọ̀ mọ́ wa lórílẹ̀-èdè yìí. Ẹ darapọ̀ mọ́ àwọn olórí wa. Ẹ fi àánú sí wọn lójú. Ẹ fi àánú wa sí wọn lójú. Ẹ kọ́ wọn mọ̀ ṣe. Ẹ jẹ́ kí wọ́n ní ẹ̀mí ìbẹ̀rù yín. Ẹ jẹ́ kí wọ́n ṣe ìfẹ́ yín. Ẹ jẹ́ kí ìjọba rọrùn fún wọn. Ọlọ́run wípé bí àwọn ènìyàn yín tí à ń pe orúkọ yín mọ́, tí wọ́n bá rẹra wọn sílẹ̀ tán, tí wọ́n sì gba àdúrà, tí wọ́n bá sì wá ojú yín, tí wọ́n sì yípadà kúrò nínú ọ̀nà búburú wọn, nígbà náà ni ẹ̀yin Ọlọ́run yóò gbọ́ láti ọ̀run wá, ẹ̀yin ó sì dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, ẹ̀yin ó sì wo ilẹ̀ wa sàn. Ẹ̀mí mímọ́ o, orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè tó ń gbàdúrà ni, orílẹ̀-èdè tí wọ́n fi orúkọ yín ṣeré ni, orílẹ̀-èdè tí wọ́n fẹ́ yín ni. Olúwa, ẹ wo ilẹ̀ wa sàn. Olúwa, ẹ wo ilẹ̀ wa sàn. Ẹ̀mí ẹ wo orílẹ̀-èdè Nàìjíríà sàn. Gbogbo ibi tí a ti ń ṣàárẹ̀, tí a ti ń ṣòjòjò, Olúwa, ẹ wo orílẹ̀-èdè yìí sàn. Lọ́wọ́ ogun kòsíkòsí, lọ́wọ́ ogun àìmọ́ṣe, lọ́wọ́ ogun ó wà láàárọ̀ kò sí lálẹ́. Olúwa, ẹ ṣàánú gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè yìí. Olúwa, ẹ jẹ́ kára kó tù wá lórílẹ̀-èdè yìí. Ẹ̀mí ẹ jẹ́.
Kára kó tu orí kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè yìí. A dúpẹ́ pé ẹ ti wo orílẹ̀-èdè Nàìjíríà sàn kúrò ní ọwọ́ ìdádúró, kúrò ní ọwọ́ àìtẹ̀síwájú, kúrò ní ọwọ́ àìní àlàáfíà. Ní orúkọ Jésù, èmi kì yóò ṣe aláìní ohun tó dára. Èmi kì yóò padà sẹ́yìn kúrò ní ọ̀dọ̀ rẹ. Èmi kì yóò foríbalẹ̀ fún Sátánì àti àwọn ẹranko ẹ̀. Ohunkóhun kì yóò pa èmi àti Sátánì pọ̀. Èmi kì yóò sọ ìgbàlà mi nù. Ẹ̀mí mímọ́ kì yóò fi mí sílẹ̀. Èmi àti ìdílé mi a ó gbádùn yín ní ayé yìí, a ó sì bá yín jọba ní ọjọ́ ìkẹyìn. Búburú kan kì yóò ṣubú lu èmi àti ìdílé mi, bẹ́ẹ̀ ni àrùnkárùn kan kì yóò súnmọ́ ilé wa. Ẹ̀yin ni ààbò àti odi wa, Ọlọ́run wa, ẹni tí àwa gbé ọkàn wa lé. Nítòótọ́ ẹ̀yin ó gbà wá nínú ìkẹkùn àwọn pẹyẹpẹyẹ àti nínú àjàkálẹ̀ àrùn búburú. Ẹ̀yin ó fi ìyẹ́ apá yín bò wá, ẹ̀yin ni àwa ó gbẹ́kẹ̀lé. Òtítọ́ yín ni ó ṣe asà àti àpáta ìdílé mi. Èmi kì yóò bẹ̀rù òru tàbí fún ọfà tó ń fò ní ọ̀sán gangan. Àjàkálẹ̀ àrùn tí ń rìn kiri ní òkùnkùn kì yóò súnmọ́ ilé mi. Ìparun tí ń runi ní ọ̀sán àti ọjọ́ alẹ́ kì yóò dé ilé mi. Ẹgbẹ̀rún yóò ṣubú ní ẹ̀gbẹ́ mi àti ẹgbàárún ní apá ọ̀tún mi. Wọn kì yóò súnmọ́ ọ̀dọ̀ mi. Kìkì ojú mi ni èmi ó máa fi rí wọn, tí èmi ó sì máa fi wo èrè àwọn ènìyàn búburú. Àwọn áńgẹ́lì yín yóò máa pa mí mọ́ ní ọ̀nà mi gbogbo. Wọn ó gbé mi sókè ní ọwọ́ wọn, kí èmi má bàa fi ẹsẹ̀ mi gún òkúta. Èmi ó kọjá lórí kìnnìún àti paramọ́lẹ̀. Ẹgbọrọ kìnnìún àti ejò ńlá ni èmi ó fi ẹsẹ̀ tẹ̀ mọ́lẹ̀. Ọlọ́run yóò máa tẹ̀síwájú láti gbà mí lọ́wọ́ ìmọ̀ àwọn ènìyàn búburú, lọ́wọ́ àwọn ẹlẹ́gàn àti onílara. Asán ni làálàá wọn yóò máa jásí lórí mi. Asán ni làálàá àwọn ẹlẹ́gàn, àwọn onílara, àwọn afojúfẹ́ni má fọkàn fẹ́ni, àwọn tó jẹ́ pé bíi pé kí n ṣubú ló ń rò, asán ni èrò wọn yóò máa jẹ́ lórí mi. Nítorí pé ẹ sọ ìmọ̀ Ahitofeli, ẹ sọ di asán lórí Dáfídì ọba, bẹ́ẹ̀ náà ni ìmọ̀ àwọn ìkà ènìyàn búburú, bẹ́ẹ̀ náà lẹ ó ṣe máa sọ di asán ní orí mi. Gbogbo ìgbà tí mo bá ti ń pè yín, lẹ̀yin ó máa dá mi lóhùn. Ẹ̀yin ó máa wà pẹ̀lú mi, ẹ̀mí gígùn àti àlàáfíà, owó ọrọ̀, ìgbéga, ìtẹ́lọ́rùn, ìsọdi púpọ̀ lẹ̀yin ó fi tẹ́ mi ní ọrùn. Èmi kì yóò sọ ìgbàlà mi nù. Gbogbo májẹ̀mú yín ni ẹ̀yin ó mú ṣẹ nínú ayé mi. Ẹ ó mú ṣẹ nínú ilé mi, nínú iṣẹ́ ìránṣẹ́ mi. Ẹ ó gbé iṣẹ́ ìránṣẹ́ mi já gbangba. Ẹ ó fi ààyè gbà mí lókè. Àwọn ọmọ mi, ẹ ó fààyè gbà wọ́n lókè. Ọkọ mi àti gbogbo ẹbí mi, ẹ̀yin ó fi ìgbàlà yín hàn nínú ayé gbogbo wa. Gbogbo ìbùkún wọ̀nyí ni yóò sì ṣẹ lé mi lórí. Ìbùkún ni yóò jẹ́ fún mi ní ìlú. Ìbùkún ni yóò jẹ́ fún mi ní oko. Ìbùkún ni yóò jẹ́ fún ọmọ inú mi àti èso ilẹ̀ mi, àti irú ẹran ọ̀sìn mi, àti ìbísí màlúù mi, àti ọmọ àgùntàn mi. Ìbùkún ni yóò jẹ́ fún agbọ̀n mi àti fún ọpọ́n ìpò àkàrà mi. Ìbùkún ni yóò jẹ́ fún mi nígbà tí mo bá wọlé. Ìbùkún ni yóò jẹ́ fún mi nígbà tí mo bá jáde. Olúwa yóò mú àwọn ọ̀tá mi tí ó dìde sí mi di ẹni ìkọlù níwájú mi. Wọn ó jáde sí mi ní ọ̀nà kan, wọn ó sì sá níwájú mi ní ọ̀nà méje. Olúwa yóò pàṣẹ ìbùkún sórí mi nínú àká mi àti nínú gbogbo tí èmi bá fi ọwọ́ mi lé. Òun ó bùsí fún mi ní ilẹ̀ náà tí Olúwa Ọlọ́run fi fún mi. Olúwa yóò fi ìdí mi kalẹ̀ bí ènìyàn mímọ́ fún ara rẹ̀ bí ó ti búra fún mi. Gbogbo ènìyàn ayé yóò sì rí pé orúkọ Olúwa ni a fi ń pè mí, wọ́n ó sì máa bẹ̀rù rẹ̀. Olúwa yóò sì sọ mí di púpọ̀ fún rere nínú ọmọ inú mi àti nínú irú ẹran ọ̀sìn mi àti nínú èso ilẹ̀ mi ní ilẹ̀ tí Olúwa ti búra fún àwọn bàbá mi láti fún mi. Olúwa yóò sì ṣú ahéré sílẹ̀ fún mi, òòrùn láti rọ̀jò sí ilẹ̀ mi ní àkókò rẹ̀ àti láti bù sí iṣẹ́ ọwọ́ mi gbogbo. Èmi ó máa wí orílẹ̀-èdè púpọ̀, èmi kì yóò sì tọrọ. Olúwa yóò sì fi mí ṣe orí, kì yóò sì ṣe ìrù. Èmi ó máa lékè sá, èmi kì yóò sì jẹ́ ẹni ẹ̀yìn. Torí tí èmi ó fetí sí àṣẹ Olúwa tó pa fún mi, èmi ó sì máa kíyèsi wọn. Èmi kì yóò yà sí ọ̀tún àbí òsì. Èmi kì yóò tẹ̀lé Sátánì. Ọmọ Ọlọ́run ni èmi títí ayé. Ọlọ́run yóò sọ gbogbo di ìrọ̀rùn fún mi. Ewu ìgbà ìtura ò ní wu mí. Ewu ìgbà ìtura ò ní wu mí. Màá máa jẹ́wọ́ Jésù ní gbangba. Ní gbogbo ìgbàkígbà tí n bá ti ń pè é, yóò máa dá mi lóhùn. Nítorí náà ni èmi ṣe gbé ojú mi sí ọ̀dọ̀ Ọlọ́run níbi tí ìrànlọ́wọ́ mi ti wá. Ìrànlọ́wọ́ mi máa ń ti ọwọ́ Olúwa wá, ọba tó dá ọ̀run àti ayé. Ó ní kì í jẹ́ kí ẹsẹ̀ mi kí ó yẹ̀, ọba tó ń pa mí mọ́ kì í tòògbé. Kíyèsi ẹni tó ń pa yín mọ́ kì í sùn. Olúwa ni olùpamọ́ mi. Ẹ̀yin ni òjìji mi ní ọwọ́ ọ̀tún mi.
Oòrùn kì yóò pa mí nígbà ọ̀sán tàbí òṣùpá ní ìgbà òru. Olúwa yóò pa mí mọ́ kúrò nínú ibi gbogbo. Ẹ ó pa ọkàn mi mọ́, ẹ ó pa ọkọ mi mọ́, ẹ ó pa àwọn ọmọ mi mọ́, ẹ ó pa ọkọ ọmọ mi mọ́, ẹ ó pa aya ọmọ mi mọ́, ẹ ó pa ọmọ ọmọ mi mọ́, ẹ ó pa ẹbí mi mọ́, ẹ ó pa olùrànlọ́wọ́ mi mọ́, ẹ ó pa aláàánú mi mọ́. Gbogbo orí kọ̀ọ̀kan tó nígbàgbọ́ nínú yín, ẹ ó pa wọ́n mọ́. Gbogbo ọmọ Ọlọ́run nítòótọ́, ẹ ó pa wọ́n mọ́. Gbogbo àwọn tó ń ṣe ìfẹ́ yín, ẹ ó pa wọ́n mọ́. Gbogbo àwọn tó ń tẹríba fún ọ̀rọ̀ yín, ẹ ó pa wọ́n mọ́. Gbogbo àwọn tí wọn kò yà sọ́tùn sósì kúrò níwájú yín, ẹ ó pa wọ́n mọ́. Gbogbo àwọn tó gbọ́kànlé yín, ẹ ó pa wọ́n mọ́. Gbogbo alájọsọ mi, ẹ ó pa wọ́n mọ́. Ẹ ó pa ọkàn wa mọ́ kúrò nínú ibi gbogbo. Ẹ ó pa àlọ àti àbọ̀ wa mọ́ láti ìsinsìnyí lọ. Gbogbo ìrìnàjò wa, ẹ ó máa pa wá mọ́. Tá bá jáde láàárọ̀, ẹ ó pa wá mọ́. Tá bá wọlé lálẹ́, ẹ ó pa wá mọ́. Lójú orun wa, ẹ ó pa wá mọ́. Búburú kì yóò ṣubú lù wá lóru, ẹ̀yin ọ̀run ó pa wá mọ́. Àlákálà kì yóò borí wa, ẹ ó pa wá mọ́. Àwa kì yóò rogun ìdágìrì, a kì yóò kanlẹ̀kùn ilé kejì, a kì yóò rogun gbàmígbàmí ọ̀gànjọ́. Iná kì yóò jó wa, iná ara kì yóò jó wa, iná ẹ̀mí kì yóò jó wa. Àwa kì yóò sọkún, èmi kì yóò mọ̀ ìbànújẹ́, ìbànújẹ́ jìnnà sí mi. N ó máa lọre, n ó máa bọ̀re láti ìsinsìnyí lọ àti títí láéláé. Àmín, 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 àmín lórúkọ Jésù.